Ó làwọn Ìgbò sọ fún wa yẹn, wọ́n ní pé káyé máa sọ òkúta mọ́.
Òkúta mọ́.
So
Ah, Daddy, it's not Sokuta, it's Sobuta.
Àgbàdì ẹlẹ́fẹ̀ẹ́ máa ta sọ́ọ̀bù fún wa ni o.
àwọn ní sọ́ọ̀bù ń dá sọ́ọ̀bù kí ìtumọ̀ yẹn ó
Ah,
Daddy, it's not subscription, no, it's Sobuta, it's an Igbo water.
polówó ọjà. Kò lè parọ́, sọ́ọ̀bù ní sọ́ọ̀bù ni.
máa
Ní báyìí, àwọn tó kọ báyìí náà ni àwọn ẹgbẹ́ yàrá àlè ṣèbílẹ̀ ń bí i.
ìbílẹ̀ group ẹ máa bọ̀. Ibo la ti wá fẹ́ ṣe dádì yá.
Mo sọ wọn tẹ́lẹ̀ pé Mr. Ṣẹ́gun Akíndayọ̀ ti organize ìbílẹ̀ 2017 ní Manchester ní United Kingdom tó máa ṣẹlẹ̀ ní August 5,
Ah, wow.
Wow.
2017, 5th of August 2017. So for partnership and donation, wọ́n sọ fún mi, wọ́n ní pé if you want to partner and donate, just call Mr. Ṣẹ́gun Akíndayọ̀, alága ìbílẹ̀, on 07448590996 tàbí kó follow @Ṣẹ́gun77. Iná bá mi tún.
Welcome to Firstview Luxury Hotel. At Firstview Luxury Hotel, we offer excellent service. Our rooms have all the necessary facilities to make your stay comfortable and memorable. You will also have access to free unlimited internet service, breakfast, 24-hour power supply, full air condition, free international calls, free tire pumping service, free car battery charge.
And so
So what are you waiting for? Quickly visit Firstview Luxury Hotel. We are located at number 1 Adelino Bamishile off Raji Rasaki Road, First Estate, Amuwo, Odofin Festac, Lagos. For more information or reservation, please call us on 08075787135 or 08099900601. You can also take advantage of our online ongoing promo at www.firstviewhotel.com to make your reservation and payment for your favorite room, which attracts a discount rate.
come.
Please note, rooms are reserved based on first come, first serve. Firstview Luxury Hotel, experience the home of comfort. We dey come o.